Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Kọ́lé Oṣó part 13 o. Ǹjẹ́ ẹ ti wo fíìmù yìí láti part 1 títí dé part 13? Ẹ̀yin tèmi, fún ẹ̀yin tí ẹ ti wo fíìmù yìí láti part 1 títí dé part 13, ẹ gbìyànjú láti lọ sọ pé mo ti wò ó sí inú comment section, torí wípé a fẹ́ fún àwọn kọ̀ọ̀kan ní ẹ̀bùn nítorí fíìmù yìí, láti fi promote fíìmù yìí. Ẹ̀yin tèmi, kì í ṣe nǹkan tí a bá wálé ní tiẹ̀ nìyẹn. Tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, a ó máa sọ̀rọ̀ nípa ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Kọ́lé Oṣó láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ láti part 1 títí dé part 13 tí wọ́n wà yìí. Ta ni òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Ẹ tẹ orúkọ òṣèré náà, ẹ tẹ ìdí tí ẹ fi nífẹ̀ẹ́ òṣèré yìí, ẹ tẹ̀ sí inú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè sọ̀rọ̀ fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Ṣé Kẹ́mi tí lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé arákùnrin Kọ́lé Oṣó fúnra rẹ̀ òun ẹ nífẹ̀ẹ́ sí jù, àbí Ògbólúkẹ́ tó jẹ́ bàbá Kọ́lé Oṣó òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Ta ni òṣèré yìí tí ẹ nífẹ̀ẹ́ sí, tí ẹ gbádùn bí ó ṣe ṣiṣẹ́ ribiribi nínú fọ́nrán yìí? Ẹ gbìyànjú láti tẹ orúkọ rẹ̀ sí comment section, kẹ́ dẹ̀ kọ ìdí tí ẹ fi nífẹ̀ẹ́ rẹ̀ kẹ́kọ̀ọ́ síbẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Nǹkan tí a bá wá náà nílé ní ó ti ń dọjọ́ mi ọjọ́ rẹ̀, ó dìgbà.